Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Because ṣe mọ̀, ẹ ṣáà yẹ ká máa fàdúrà ràn bàbá yẹn lọ́wọ́ pé Ọlọ́run máa jẹ́ kí ọmọ ẹ̀ kó rí justice, because it's bizarre, honestly. Ẹ ṣé, Bra Lati, I really appreciate everything you're doing. Ẹ ṣé, sir. Yes sir, bye bye.
Ah, Deborah, let me see bẹ́ẹ̀.
Say why you go give me bottle? You go tell me say.
Deborah.
Kí lẹ sọ?
Máa jáde ní 10 minutes nsìn láti lọ mú ọmọ mi ní school. Ṣó lè bá?
Alright, mo wà ń bí.
Alright, o ṣe. Ọ̀yà, mọ̀mí bírí ní iṣẹ́ tí fẹ́ sọ̀rọ̀ mà.
Hello, Balati.
Mà.
Ṣe rí news tó jáde lóru mọ́jú ẹ̀ ní, it just goes to show the shamelessness of the so-called gladiators, the leaders. All along, this thing would, that is how tó máa fi play out. Àwa kan ti mọ̀ pé at the end of the day, because of the pressure that Yomi is giving them, the other party will come out and one way or the other, because they have the backing of the government, backing of the police, they will twist this thing around. But unfortunately, they are now twisting it and wọ́n dẹ̀ fẹ́ fi ba yé, especially lady nurse yẹn jẹ́. Because as far as I'm concerned, Spending is part of them, is a culprit. Òun ló fẹ́ fi ṣe sacrificial lamb láti family tiwọn. Ọlọ́run ló dẹ̀ mú pé wọ́n involve ẹ̀ right now, pé wọ́n ti wọ́n máa Ọlọ́run mú pé his name is mentioned and is going to be condemned for this. Because all along, they all knew, gbogbo wọn ló ń play game, mind game on people. Àwọn family yẹn, they know what they are doing. All along ló dẹ̀ ti mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad, every last one of them. Like I said, àwọn tó ń rojọ́ lójú lórí platform, lórí TikTok, tó ń analyse, tó ń pe bàbá àwọn làwọn ní access, tó ń ṣe kinní kan, they are doing all these things for the money, for their pockets, what they are getting. At the end of the day, ibi tó ń lọ yìí, this justice, this fight for justice will end very soon. Either we get the right justice or we get the wrong one. It is going to end very soon. Mo dẹ̀ ti sọ lánàá, posterity will judge everybody. Ikú tó pa Mohbad á pa ìyáláyà, á pa ọmọ, á pa ẹbí gbogbo àwọn, not àwọn tó lọ́wọ́ nínú ẹnìkan o, àtàwọn tó rí òótọ́ tí wọn ò ṣe òótọ́, wọn á fi ọmọ wọn di. Not because this boy is my child, I never knew him, but because ẹlẹ́ran ara bíi tiwa ni. Nàìjíríà, àwa Yorùbá, àwa ni typical definition pé èèyàn ẹja lẹja ń jẹ tó fi ń sanra. Àwa gangan ní typical definition ni òwe tó máa ń sọ pé ẹja lẹja ń jẹ tó fi ń sanra yẹn. Ẹja lẹja ń jẹ, not pé bóyá tó bá pààyàn nìkan, but tó bá rí òótọ́, just because nǹkan tó fẹ́ gbà nídìí ẹ̀, just because tó fẹ́ prove pé ìwọ ló kọ́kọ́ dé, ó dẹ̀ ń pa òótọ́ mọ́lẹ̀, ìwọ náà ń ṣe ìwà ẹja ẹlẹ́ja ń jẹ sanra ni. Gbogbo wọn ló dẹ̀ máa jẹ nínú ìyà yìí. Látàná ni mo ti ń sọ, bí èpè bí àdúrà lèmi á máa fún wọn sìn. I'm not ready to analyse anything anymore. My own now is gbogbo ẹni tó dúró sídìí ìbàjẹ́, gbogbo àwọn tí ò jẹ́ kí phone forensic tó ṣeé ṣe, gbogbo àwọn tí wọ́n dabarú CCTV, wọ́n á fi ọmọ wọn di. Kò sí bọ́mọ wọn ṣe dàgbà tó, kò sí bí wọ́n ṣe tó láyé, kò sí àdúrà tó máa gbà, kó lọlé babaláwo, kó lọlé àfà, kó lọlé pásítọ̀, àdúrà wọn ò ní gbà.
Àṣẹ Ọlọ́run.
Àdàbí tó bá jẹ́ pé Mohbad ó sùn, ó fọwọ́ rọrí kú ni. But tí ọmọ Yorùbá ti fọwọ́ rọrí kú, ah, bó jẹ́ bàbá ẹ̀, bó jẹ́ ìyá ẹ̀ lọ́mọ òótọ́, ah, wọ́n á gbọ́mọ sí lẹ́yìn Mohbad, because this is too much. Ọmọ yẹn dẹ̀ kú, ẹ dẹ̀ fẹ́ kó kú àkúrun.
Because at the end of the day, like I said, we will get this justice. Either the wrong one or the right one. And everybody will move on. But you will move on. Ìwọ tó wà nídìí ìbàjẹ́, kó mọ ibi tó máa move on sí, wàá move on sídìí ìbàjẹ́ náà ni. Wàá move on sídìí àṣìṣe. Wàá máa rí àwọn ọmọ ẹ, wọ́n á máa pa ẹ́ lẹ́kún. Bí mo ṣe wà yìí o, I've said it, mi ò analyse anything mọ́. Èpè lájọ máa fún gbogbo wọn sí àtàdúrà ni. Because you people have done this guy wrong. The wife did him wrong. The family did him wrong. Ó better kan lọ sin bọ́ yẹn kó wá jà, á dẹ̀ wá já gba gbogbo, á ṣe wọ́n báṣubàṣu. Because this is unfair. Yomi tí gbogbo yín tó ń castigate, ẹ̀ ń castigate, tó ní help láti ṣe, but because ẹ pera yín lólórí burúkú gladiators, ẹ pera yín ní leaders, just because you want to, you want nǹkan tẹ́ fẹ́ jẹ, ẹ ṣáà ń gba, ẹ ń pa gbogbo ọ̀nà, ẹ ń pa gbogbo ọ̀nà tí Yomi fi lè rí ṣe. At the end of the day, this guy will go scot free because now they know who they want to charge. Ibẹ̀ àwọn ọlọ́pàá máa dúró sí, kò sí nǹkan tó fẹ́ ṣe sí. Spending àti nurse, kò sí nǹkan ẹ bá pariwo jù bẹ́ẹ̀ lọ. Ẹ kàn ṣe ní dáwọ́kú nation yẹn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, ẹ wá dáwọ́ yẹn dáadáa, kọ́ máa gbé Wema, kọ́ máa gbé GoFund jáde. People should continue to put it. As far as I'm concerned, I don't have a kobo to give anybody anymore. But this guy will get justice one way or the other. Not from the police anymore, not from Nigerian government. But Ọlọ́run á dìde nínú ìbínú àti ìrúnú ẹ̀, á wá gbé ọ̀págun ẹ̀ dìde, á wá máa fi ṣá yín wẹ́lẹ́wẹ́lẹ́, gbogbo ẹ̀yin tẹ́ wà nídìí ìbàjẹ́. That's my submission, Aunty Debbie.
Thank you so much, ma. We really appreciate. Ẹ ṣé gan ni mà. Ẹ̀yin náà ò ní gbọ́mọ sí lórúkọ Jésù. Lábẹ́ bó ti wù kẹ́ pẹ́ láyé tó, ẹ ò ní fojú sunkún ọmọ lórúkọ Jésù. Ẹ ò ní mọ sàárè ọmọ. Ní gbogbo ìgbà tí àwọn ọmọ yín bá máa dolókìkí láyé, mo gbà ládùúrà, wọn ò ní dẹni àgbégbé. Àti gbogbo àwọn tó dúró tán fún justice for Mohbad, gbogbo àwọn tó dúró tán lórí òtítọ́, tó kì í ṣe pé owó ni wọ́n fi ń pa, tí kì í ṣe pé wọ́n mọ̀ pé tí justice bá ti parí, kò sẹ́ni tó tún fẹ́ gbọ́ wọn mọ́.
Àmín.
Gbogbo èyí tẹ́ fi ọkàn kan dúró tán, tó jẹ́ pé ẹ fẹ́ kírú ẹ ṣẹlẹ̀ sí àwọn ọmọ yín, ẹ fẹ́ kó ṣẹlẹ̀ sí ẹbí yín, ẹ fẹ́ kó ṣẹlẹ̀ sí ọkọ, ẹ fẹ́ kó ṣẹlẹ̀ sáya, lẹ fi dúró lórí òtítọ́ àti lódodo. Mo gbà á ládùúrà lórúkọ Jésù, ẹ̀yin náà ò ní fojú sunkún ọmọ. Lábẹ́ bó ti wù kó rí láyé, ẹ ò ní fojú of that analysis ìsọnù, analysis ọdún bíi ọdún tí ó sì kankan tó mú jáde.
Àmín.
Nǹkan tí mo mú wá fún yín lè ní ó yẹ ẹ wá, ẹ fún mi ní gift kí n tó sọ. Enough of that. Àwọn olè, àwọn ìkà ọ̀dájú èèyàn, wọ́n yá wọ́n làwọn lọ orí òkè, orí òkè ni mo lọ. Àyí tàdúrà yín ò ní gbà. Èyí tó jẹ́ pé àdúrà yín, ogun ọ̀run máa sọ́jà ìpè, ó máa sọ́jà ìpè mọ́ yín lórí ni. Ẹ̀yin ìkà, yín ìkà ọ̀dájú èèyàn wọ̀nyí, àwọn communicating ṣe ń gbá mi. Nǹkan tí mo mú wá lè ní enough. Abáyọ̀mí lọ, anything tí Yomi bá fẹ́, gbogbo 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 ìrànlọ́wọ́, gbogbo gbogbo support tí Yomi bá fẹ́ la máa fi support yẹ. Tó bá ti jẹ́ pé lórí Yomi ni, a máa dáwọ́ yẹn kú. Tó bá ti jẹ́ pé lórí Yomi, àdẹ̀ ní dákú àdáyé ni. Tó bá ti jẹ́ pé lórí Yomi, ah, lórí movement tá a rí Yomi, a support Yomi 100% ni. Tẹ́ bá fẹ́ kú ni kẹ́ ẹ kú, tẹ́ bá fẹ́ pokùnso ni kẹ́ ẹ pokùnso.
Ẹni tó bá máa kú ni kó kú, àti Debbie.
Be you anybody.
Yes.
Ẹ fẹ́ anger ẹ fẹ́ anger yín sí o, olórí ẹbí ò sí ń bẹ̀ o.
Enough of all the rubbish.
Anybody bá fẹ́ fẹ́ anger, ẹ fẹ́ anger yín o.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí sáré sọ̀rọ̀, ẹ jọ̀ọ́.
Ẹ sọ̀rọ̀.
Ẹ káàárọ̀, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí sáré sọ̀rọ̀.
We just
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣe lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
They nonsense.
Ṣẹ́rí láti alẹ́ ìjẹta, it is heartbreaking.
Hello.
It is so heartbreaking pé àwọn tá a pè lólórí, àwọn tá a pè lólórí tó sọ fún wa pé àwọn wá justice, nǹkan míì ni wọ́n ń wá.
Àwọn ìka, àwọn ọ̀dájú èèyàn. Àwọn ìka, àwọn ọ̀dájú.
Ẹ kàn ní ká má Mohbad ni.
Bọ́ Ọlọ́run máa dá o.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí sáré sọ̀rọ̀ sọ̀rọ̀ Ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká ṣe
Ọlọ́run máa dá, Ọlọ́run máa dá fún everybody.
Hello.
lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Yeah, I'm the one speaking now, please. Let me just speak and leave. All right. Ẹ ṣé ìyá mi, Mọ́mí Debbie, Mọ́mí real new religion. Ẹ ṣé, mo really enjoy submission.
Renewed lórúkọ mi sir, ẹ ṣeun sir, Mr. Easy.
Yes ma, ẹ má bínú mo yẹ pé. Mo really enjoy submission yín àti Aunty Debbie. Nǹkan tó wà ńbẹ̀ ni pé nǹkan táwọn people yìí tó fi rí, èmi náà mo ti rí hard drive tiwọn for the láti more than a month nísìnyí. Mo ti rí hard drive tiwọn lọ on the wall pé àwọn people wọ́n rí i pé kíní yìí ò bọ́ sí wọn lọ́wọ́, torí pé bọ́n ṣe ń gbowó yẹn, owó yẹn ń bọ́ sí wọn lọ́wọ́, wọ́n ó ń bọ́ sí wọn lọ́wọ́. Wọ́n rí one or two things, wọ́n jọ ń share owó yẹn, nínú ṣe ń bí wọn pé ó lọ dọ́jọ́, ó lọ wà lọ́dọ̀ Yomi.
Pé wọn ò dẹ̀ lè control pé kí Yomi gbé account lẹ̀ kán jọ máa ṣí ẹ̀ owó yẹn, because tí ò bá jẹ́ pé àwọn people yìí ń pinnu owó, kí ló lè dé tán fi ń da nǹkan rú? Mo ti ronú, mo ti wò títí tí kí ló lè mú àwọn people yìí tán fi ń da nǹkan rú.
Ẹ tiẹ̀ jọ, Mr Easy, ẹ tiẹ̀ jẹ́ ká béèrè lọ́wọ́ ara wa, kí ló mú Bossman tó jáde nígbà tó jáde tó bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀? Kí ló mú Bossman?
Tí ẹ jẹ́ má bínú, ṣé lóòótọ́ ni wọ́n ní paymaster ni?
Akípankì kan.
Àbí lóòótọ́ ni wọ́n ní paymaster?
Ẹ jẹ́ kí n sọ fún yín mà, ẹ jẹ́ kí ibi tó ti máa mọ̀ ni pé ẹ ní sùúrù.
Sister Mariam, Sister Mariam, tí ọ̀rọ̀ bá ti ń sọ̀rọ̀, ẹ má máa gbà lẹ́nu ẹ jọ.
Ṣé ẹ mọ̀ pé Gùrẹ́sì Ṣé ẹ mọ̀ pé
Ẹ fẹ́ kí ìbá ìwà ara ó dìn.
Ok, ẹ mọ̀ pé Gùrẹ́sì, the same ẹ̀ṣẹ̀ tí Gùrẹ́sì ṣẹ̀, òun ni Arífà ṣẹ̀, but wọ́n mú Gùrẹ́sì, wọ́n tẹ̀bọ̀ abẹ́, wọn ò bá Gùrẹ́sì wí dọ́là.
Wọ́n bò láṣìírí.
Gbogbo wọn yẹn Wọ́n jọ wà nínú kinní kan, payroll kan náà jọ wà. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Àfihàn tó ojú ẹ̀ bá fọ́ tí ò ríran ló máa sọ pé ẹ àwọn people yìí wọ́n wà ń di òótọ́, wọn ò sì ń di òótọ́. Pay master kan ló ń pè gbogbo wọn àti èèyàn tó jẹ́ pé ó ti joyè pé kó máa drag èèyàn lórí social media, kó máa gbé picture, kó máa ṣépè. Wọn ò ní analysis kan tó lè ṣe lórí kíní ju pé èpè ní látàárọ̀ ṣúlẹ̀, èpè kọ́ máa gbọ́mọ lọ́mọ, ìyá oníyàá kọ́ máa gbéṣẹ́ pè nìkan náà mọ̀. So àwọn people yìí, Ọlọ́run dẹ̀ máa balẹ̀ àtọ̀nà wọn, Ọlọ́run máa bàjẹ́, torí kíní yìí ó dùn mí gan. Anywhere tí n bá lọ, tí n bá rí òótọ́ ọ̀rọ̀, máa sọ pé ẹ jẹ́ ká follow kíní yìí. It's a very simple thing. Nǹkan tí Yomi gbé dání, ò bá jẹ́rọ́ ni, ò bá jó òótọ́ ni, ẹ jẹ́ ká follow àlàyé. Kò ṣàṣòun ló message ara ẹ̀, kò ṣòun ló send 3 second video síra ẹ̀. Ìgbà kan náà sọ pé wọ́n ju ọ̀gẹ̀dẹ̀ sílẹ̀, wọ́n sọ pé kíní kan kíní kan, ẹ̀yin náà máa gbówe yẹn. Ó tún yá, ẹ̀ tún ní pé message yẹn irọ́ ni, Yomi ló send ẹ̀ síra ẹ̀. Ẹ̀ tún yá, ẹ̀ tún padà wá, ẹ̀ tún sọ pé ẹ̀ lóòótọ́ ni, àdúrà ni, ẹ̀ kíní kan kíní kan. Kó tún yẹ, ó tún yá, ẹ̀ tún pe bàbá ẹ̀, a máa sọ̀rọ̀ lẹ́yìn, ẹ̀ sọ̀rọ̀ lẹ́yìn tán, ẹ̀ tún wá, ẹ̀ tún wá da gbogbo ẹ̀rú. Ọlọ́run máa balẹ̀ àtọ̀nà wọn jẹ́. Bọ́dẹ̀ ṣe wà yẹn, wọ́n believe pé kò séèyàn kan tó ní London tó ń ṣe wẹ́. Àmì ò ní láti sọ̀rọ̀. So nǹkan tí mo lè sọ ni pé ẹ jọ̀ọ́, anybody, wọn ò gbọ́dọ̀ dáwó fún bàbá Mohbad mọ́, kán lọ máa dáwó fún, but àwa jọ àwa public, wọn ò gbọ́dọ̀ dáwó fún bàbá yẹn mọ́. Tó bá nídò tó, that's why mo máa ń sọ̀rọ̀ kíní kan sí pé tẹ bá rí èèyàn tó poor ní ìdílé yín, ẹ avoid àwọn poor people. Àwọn poor people tẹ bá rí, because tẹ bá fowó tọ́ wọn lẹ́nu wò, lẹ máa mọ real real character wọn. Ìgbà tí, I'm sorry to say this word, ìgbà tí Mohbad ṣẹ̀kú, aṣáàmọ́ bí bàbá ṣe rí. Ẹ lọ wò ó, bàbá ò lẹ́nu, but nísìnyí bàbá ti lẹ́nu àti build ẹ̀ pé kó máa gbé gbogbo everybody ṣépè, àti build ẹ̀ tó jẹ́ pé kó máa gbé everybody ṣépè, kó wá máa bàbá yẹn ti rí rẹ̀ bí celebrity. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Kò ń ṣe bí téèyàn bá sọ̀rọ̀ sílẹ̀ èèyàn máa kú sí. Ó ti rí rẹ̀ bí celebrity. Ẹ kó sì lọ jàre, ẹjẹ́ ìyẹlé ìyẹlé tí mo sọ ó ti tó.
Ẹ jọ̀ọ́, ṣáà náà lè sọ díẹ̀. Hello.
Ó yá, ẹ ganu sí, ẹ ganu sí, ẹ ganu sí, ẹ ganu sí, ẹ ganu sí.
Ẹ ṣé o, ẹ ṣé o.
Ẹ jọ̀ọ́, ẹ ṣáná sí loud, ẹ ṣáná sí loud.
Mr. Easy, Mr. Easy, God bless you. Ṣé rí bí tẹ́ ti parí yẹn, mo ti fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀. Ṣé rí bàbá Mohbad, Ọlọ́run má jẹ́ kí àtẹnujẹ kó pààyàn. Ọlọ́run má jẹ́ kí àtẹnujẹ kó kó báyàn. Àtẹnujẹ wà lára nǹkan tó ń ṣe bàbá Mohbad tó fi lose the focus. This was not the way this man started it that he earned our sympathy. Èmi tí mo tiẹ̀ tún jẹ́ gẹ́gẹ́ mi ò Èkìtì, nígbà tí kìíní ìṣẹ̀lẹ̀, bí mo ṣe rò pé bàbá Mohbad máa jà kọ́ ló ṣe jà. Ó jẹ́ kí n feel disappointed as an Èkìtì man, because Èkìtì ò kí ń ṣe bí bàbá Mohbad ṣe ń ṣe yìí. Bàbá Mohbad nítorí ₦100,000 monthly, ₦100,000 monthly tí ìyẹn sọ pé òun san fún lóṣooṣù, bàbá Mohbad lose integrity. Bàbá Mohbad, ẹ jẹ́ ṣe rí, there is one thing we don't want to believe. There are people who are, even Baba Mohbad himself is already enjoying the cash out from the death of his son. A man who said, "My life is better after my son died." A man who came on national television to say, "Ah, yes, my life is better after my son died." Ẹ rò pé ń wá closure ni? Kò lè wá closure now. Gbogbo ara kan bú mi pé Wunmi move on. Baba too has moved on. Baba is no longer looking for justice. He's no longer looking for justice. He's now acting like, ẹ má jẹ́ ká tètè parí kínní. Ẹ má.
What we don't know that this lady, ó ti wà lórí TikTok ń sìn, ó ti wà lórí social media ń sìn tí mo mọ̀, at least àti fẹ́ tó bí 10 years. Ṣé bí orí Justice for Mohbad ló ti rówó ṣe yín? Ó ṣẹ̀ṣẹ̀ lọ ṣe yín nìyà, ibẹ̀ ló ti rówó tó fi lọ fi ṣe yín ẹ̀. Eyín tí ò lè ṣe for the past 10 years. And this is a woman you want her to find closure? No, gbogbo ọ̀nà tó máa fi distract wa tí closure yẹn ò ní wá, òun ló máa máa wá. But it's unfortunate, like a lot of us said, kò sẹ́ni tó mọ bàbá Mohbad tẹ́lẹ̀, kò sẹ́ni tó mọ ìyá Mohbad. Ìtara abiyamọ ló ta everybody pé báwo náà ṣe máa pa ọmọ yìí nípakúpa tí gbogbo wa fi jáde. Adẹ̀rù pé ká support bàbá Mohbad, bàbá Mohbad fẹ́ fi ojú everybody, ó fẹ́ fi gúngi. Àwa rí èèyàn kan tó jáde, tó ready. Ìyẹn ni gbogbo wa tún wá, gbogbo wọn tún wá dojú ìjà kọ because ẹ fẹ́ kó gba glory. It's unfortunate. One of our sisters here just said it that very soon we will find closure, whether rightly or wrongly.
Adéọlá mummy Adéọlá, ẹ mute o, or kí n drop yín padà. Mummy Adéọlá, ẹ mute o.
One of our sisters, I think, be Be renewed.
Hello ma, mo ń bọ̀ mà.
One day very soon we will find justice, either wrongly or rightly, which I totally agree.
Mummy Adéọlá, ẹ mute.
But there is one thing that is certain. However, this struggle ends, some people have written their names in gold, and Yomi is one of them. A lot of you here who have had sleepless nights, who are sacrificing your job, who are sacrificing your time, daytime, nighttime, to fight for justice, you have written your names in gold. Those of you who are not backing nonsense, those of you who are looking for real justice, and there are some people who have also written their names in shame. We know them, and history will not forget them and will not forgive them in this struggle, whether they like it or not. That is just my submission. If anybody wants to come up.
Thank you so much, sir. Ẹ ṣé gan, sir. I really appreciate.
Ẹ kàn ní ká má bú bàbá Mohbad ni o. Téèyàn bá ń ṣe iṣẹ́ èpè.
Hold on, hold on, please, hold on. Latisne, Latisne,
Sir?
Latisne, can you please allow Debbie to moderate for 2 hours?
Sir?
We are enjoying this. People are pouring out their hearts since you left for 10 minutes.
Since I left for 10 minutes.
Can you allow Debbie to moderate for one hour? Àwọn èèyàn ń gbádùn ara wọn. It's a freedom of speech. Is that okay with you?
Ẹ kó máa lọ, mò ń wò.
Yeah, mo ní a kàn sọ pé ká má bú bàbá Mohbad ni. Bàbá Mohbad ń hùwà tá a máa fi sọ̀rọ̀ sí. Like I was telling him in his DM, mo ní I mean, àbúrò kò sí bó ṣe wọ́n ṣe ní máa pè é, àbúrò ló sì jẹ́ sí mi. If I can't look in your face and tell you the truth, I will tell you in your back. Bàbá Mohbad, ẹ̀ ń fojú wa gúngi. That is the truth. Ẹ̀ ń fi ojú wa, ẹ̀ ń fi gúngi. So you need to retrace your steps and reconvince us again. Reconvince us again that you are truly looking for justice for your son. You need to reconvince us that you are looking, because from what is happening in the last one month, 2 months, you have lost it. You have lost it. You are now a celebrity. You see yourself. You are wearing designer clothes. You are doing photo shoot. I saw your photo shoot. Ìgbà tó ti bẹ̀rẹ̀ sí ní kọrin tó ń ṣe collabo pẹ̀lú èèyàn kan. Mo ní, what is all this? What is this man doing? And you are blaming him. Wunmi has moved on. You are also moving on. When you were saying on QH radio, ah, èmi, hey, mi ò máa sọ òyìnbó rí láyé mi, èmi ni mo ti ń sọ òyìnbó. And you were saying it with so much glee. Who is interested in whether you sọ òyìnbó or you don't sọ òyìnbó? So you are seeing that this thing has made you, has brought you into limelight, and then you are losing focus, you are losing integrity. Àtẹnujẹ because of 100,000 naira. Who told you that? Oh my God, this thing is shameful. Baba Mohbad is just disgracing Ekiti people. I'm not proud to say this is an Ekiti man. A máa ń jà dábàá lówó lọ́wọ́, a máa ń jà fún integrity ni. A máa ń protect pé mi ò lówó, kó pa mi lórúkọ kó pa orúkọ mi dà lẹ́kìtì la máa ń ṣe. Kò ń ṣe bí Baba Mohbad ṣe ń ṣe yìí. Seriously. I mean, I rest my case for now. It's shameful.
All right. Deborah.
Jọ sir, ẹ jọ̀ọ́ sir, Baralati, I want to say something. Sir, kí lorúkọ wọn? Finest Papi. I'm also from Ekiti State, and that is why this thing is so painful.
Hello, ṣé ń gbọ́ mi?
I even grew up in Ikere Ekiti.
There's no Cherry, this one pé any can retrace, it's too late. I'm telling you, there's no reassurance anymore. It's too late because this justice will be served very soon. And it is not, it is either good or bad, but it will be served and there will be closure.
This justice for Mohbad
From yes, this justice is it's going to be served very soon. Gbogbo nǹkan tá à ń sọ yìí, few months now, àwọn tó máa lọ ẹ̀wọ̀n á lọ ẹ̀wọ̀n, ẹni tó máa kúrò ní Nàìjíríà máa kúrò ní Nàìjíríà, and everybody will move on. But like I said, àwọn tó máa move on sínú ìbànújẹ́, sínú ìbànújẹ́ ayérayé, sínú ikú àìpé ọjọ́ tí Mohbad kú, àfi àdàbí tó bá jẹ́ pé ọmọ yẹn fi ọwọ́ rọrí kú ni. Tí ó bá ti fọwọ́ rọrí kú, ah, oh my God, gbogbo ẹ̀yin gladiators olórí burúkú tẹ̀ ń bà gbogbo nǹkan jẹ́, ẹ bà CCTV jẹ́, ẹ bà jẹ́, wọ́n tún sọ fídíò, ẹ tún fẹnu bà jẹ́, wọ́n tún fẹ́ ṣe gbogbo eléyìí tó ń ṣe, ẹ tún fẹnu bà jẹ́ náà ní petition àwọ̀ta gbogbo ẹ̀. You will see your head. Posterity will judge you. Go and write it down. Kò sẹ́pẹ̀tẹ̀ lè ṣẹ́ fẹ́mi o. Mo ti gbé ọ̀pá Olúwa síwájú mi, àwa máa wá ṣáyín wẹ́lẹ́wẹ́lẹ́, no matter where you come from.
All right.
Pẹ̀tọ́.
Ẹ káàsán.
Ẹ wò, yes sir, ẹ má bínú pé n kò fẹ́ sáré sọ̀rọ̀ kan ni. Ó dáa bójú everybody ṣe ń là báyìí. A lot of people ni wọ́n ní ọ̀rọ̀ nǹkan fẹ́ sọ nínú bọ̀, àwọn pé ká ní sùúrù, ká ní sùúrù, ká ní sùúrù.
Ṣásìkò àti wá sọ̀rọ̀.
Nígbà tẹ ẹ̀hẹ́n, ọdún kálukú tí ń sọ tẹ́lẹ̀, ó dẹ̀ fine bẹ́yẹn. Ṣé ẹ rí woman yìí tí ẹ̀ ń sọ̀rọ̀ pa ẹ̀ tó ń polongo ọyàn yìí? Tẹ́ bá wo fídíò ẹ̀ kan, mo máa lọ gé fídíò, mo record ẹ̀, mo máa lọ gé, máa tún padà lọ gé. Nígbà tí èèyàn bá lè wò sùsù, tó bá lè purọ́ mọ́ ọmọ ẹ̀ lójú ọlọ́pàá, mo purọ́ mọ́ ni. Níjọ́ tí mo ti record kìíní yẹn, tí mo bá padà lọ gbọ́, mo máa ń jókòó sí ìgbà pé àwọn tó yẹ kán gbọ́ gan-an wọn lè jókòó kán gbọ́, kán ohun tó yẹ kán máa ṣe wọn ṣe. Màá tún padà gbó, màá tún pé ẹ mo purọ́ mọ́ ni, mo purọ́ mọ́ pé ẹni tó lè purọ́ mọ́, ẹni bá lè purọ́ mọ́ ọmọ ẹ̀, ó lè ṣe anything for anybody. Àmọ́ ibi tó dúró sí, á dúró báyìí, á jókòó báyìí, á lóṣù báyìí, òun nìkan fẹ́ máa dúró ní, ó fẹ́ máa dúró mẹ́rin mẹ́rin, méjì méjì. Irú case bá ń jẹ́ kí bàbá ṣe ni wípé kán bá tẹ̀sán pé bàbá gangan náà tiẹ̀ wà bá níbẹ̀ pé ká kọ́kọ́ ẹ jẹ́ ká lọ court, ká padà dé, adájọ́ ló máa ń sọ pé ó rí bẹ́ẹ̀ àti pé kò rí bẹ́ẹ̀. Ẹni ẹ ṣe máa prove ara ẹ̀ wrong pé ok, mi ò sí, mo wà ń bẹ̀ o, mi ò sí ń bẹ̀ o. Ọ̀rọ̀ ilẹ̀, gbogbo ẹni tó bá ti ta bá kó ní sùúrù, kó lọ rojọ́. Kì í ṣe wípé kí ẹbí yẹn máa defend ẹnìkan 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 kọ́. Nígbà tí ọjọ́ tó yẹ kó ti wọ́ láti ilẹ̀ tẹ́lẹ̀, tẹ́lẹ̀ ti da gbogbo ẹ̀rù láti ilẹ̀ tẹ́lẹ̀. So ẹnikẹ́ni tó bá ti ta bá ní ìsìn, kó fi sùúrù sí i, kó rojọ́ lọ́dọ̀, kó lọ rojọ́ ní kóòtù tọ́rọ̀ bá dójú ẹ̀. Mo mọ̀ o, mi ò mọ̀, mo rí, mi ò rí o. Kì í ṣe pé kí family náà máa jàjà gbóró.